Ṣé ẹ rí kẹ́ tó lè jẹ́ èèyàn nínú ayé, o gbọ́dọ̀ mọ bó ṣe ń ṣe ìkà, o gbọ́dọ̀ lè bá tàwọn kan jẹ́. Ìwọ tó bá ní ìwà rere nínú ayé, tí o bá ní ìkà díẹ̀ lọ́wọ́, wọn ò ní jẹ́ kó lo, kó gbádùn ìwà rere yẹn. Àwọn ẹ̀dà kan wà wọ́n nídìí kó ṣe ìkà fún wọn. Àwọn tó bá ti bèèrè ìkà, hùwà ìkà fún wọn. Ẹ̀yin content creator, mo fẹ́ fún yín advice kan. Tẹ bá ti wà lórí internet, anybody tó bá ti comment orí ibú sí comment section, ẹ block ẹ. Tó bá fi í lẹ̀ síbẹ̀, ó máa ba career ẹ jẹ́. Tó bá ṣe é ṣe yà ní wèrè. Ìyẹn lọ. Mo máa fún yín lóògùn ìkà kan lénìí. But òògùn ìkà yìí, ó wà fún ìwọ tí bàbá ẹ bá ti kú àbí tí ìyá ẹ bá ti kú. Táyé wá gbógun tì ẹ́. Ìwọ nìkan ló wà fún. O gbọ́dọ̀ nírú àwọn òògùn ìkà yìí lọ́wọ́. Ìwọ tí bàbá ẹ bá ti kú, tí ìyá ẹ bá ti kú, tí ò kí ń ṣe pé málẹ̀ ló pa bàbá ẹ ni o. Tí kì í ṣe pé málẹ̀ ló pa ìyá ẹ tó mọ ibi tó ń sin ìyá ẹ sí, tó dẹ̀ mọ ibi tó ń sin bàbá ẹ sí. Tó bá ń lálàá rí èèyàn kan, tí ọkàn ẹ dẹ̀ sọ fún ẹ wípé ẹni yìí gangan, òun ló ń ṣe ẹ́, òun ló fẹ́ bá ayé ẹ jẹ́. Tó bá ti mọ ibi tó ń sin bàbá ẹ sí tàbí ìyá ẹ, o máa lọ síbẹ̀ ní aago 1 òru. Tó bá ti fẹ́ lọ, wà wá ọmọ líle, ọmọ líle tó máa wà lára ògiri yẹn, wà mú abẹ́rẹ́. So tó bá ti dé orí bẹ́ẹ̀dì daddy ẹ tàbí mummy ẹ, but o gbọ́dọ̀ sure wípé ẹni tó ń rí lójú àlá yìí, tó fẹ́ wá ṣèkà, tó ń ṣèkà fún ẹ lójú àlá yìí, o gbọ́dọ̀ rí wípé ọkàn ẹ gbọ́dọ̀ sọ fún ẹ wípé òun gangan ló fẹ́ bá ayé ẹ jẹ́ ni o. Iṣẹ́ yẹn ò lẹ́rọ̀ o. Ọ̀dájú abiyamọ lèmi o. O gbọ́dọ̀ ní ìkà. Tó bá ṣèkà fún àwọn kan, o ò ní ráyé gbé o. O gbọ́dọ̀ pa àwọn kan dànù. Àwọn olórí burúkú kan tó fẹ́ kó gbé lé ayé, o gbọ́dọ̀ kọ́kọ́ bá tí wọ́n jẹ́ ná. So tó bá ti wá dé orí bẹ́ẹ̀dì yẹn, wà bọ́ra sí ìhòhò, o ò ní wọ aṣọ, wà wá flat sí orí bẹ́ẹ̀dì yẹn. Tó bá ti flat sórí ẹ̀, wà wá mú ọmọ líle yẹn dání. Wà wá mú abẹ́rẹ́ yẹn. Holy Center, kí ló ṣẹlẹ̀? Kí n má júwe fún wọn tán. Kí n gbowó. Okay. Wọ́n ní tí ẹ bá fẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn tán pé kí ẹ sanwó, pé kí n má fún yín lọ́fẹ̀ẹ́ torí aláìmoore ẹ̀dá ni yín. Sanwó kó gba kọ́kọ́rọ́ yẹn tán, tàbí kẹ̀, wọ́n pa ẹ́ dànù kó jókòó tẹ́tẹ́lẹ̀, rédèrèdè. Fọ̀rọ̀ mi ṣeré kó lùgbàdì ayé.